HTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ǹjẹ́ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ẹ DJ Babs J.
Bàbá.
Orin ọpẹ́ kan tí ọba kó sí lẹ́nu ó ní mo fẹ́ kẹ́ ẹ kọ. Orin ọpẹ́ tí pé kò sí kọ́mọ̀ ni. Ìfẹ́ kẹ́ ẹ kọrin tẹ́ àjọ á ní kékeré o.
Ọ̀dà.
Ìfẹ́ kẹ́ ẹ kọrin tá a bá mi á ní kékeré o.
Ẹ orin ọpẹ́ tó ó kó sí ẹnu àwo mi lẹ́nu ni.
Kì í máa sórin awo.
Ẹ sẹ́mọ̀ awo lanu kótó, orin ọpẹ́ bọ́ sí lẹ́nu tó fi di pé ọpẹ́ mi kò ì tó, ojoojúmọ́ ni wọ́n máa dúpẹ́.
Ẹ ní kí ni agbe ẹmu tó fi máa ń lò.
Ọpẹ́ mi kò ì tó, ojoojúmọ́ ni wọ́n máa yọ̀.
Ẹnìkan pè mí njọ́ kan, wọ́n ní ṣé DJ Babs máa ń ro he ni?
Kí ló dé?
Wọ́n ní torí pé àrí pé àwọn orin ọpẹ́ tẹ máa kọ yẹn ìmọ̀ jọ tẹ̀ǹtẹ̀ pé bí ọ̀jẹ̀ pọ́sẹ̀ ìgbàjọ á jẹ́ pé bóyá orówó kan yín
Wọ́n ṣe wọ́n bóyá ṣe sanwó gbẹ̀mù kan ní. Kí la wá fẹ́ ṣe? À ń láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni, à ń láti máa dúpẹ́ lọ́wọ́ ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ ni, ọpẹ́ ni.
Nígbàkúgbà ọpẹ́ ni o.
Ẹ kí àwọn aráàlú.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣe tẹ̀ ń follow wa. A dúpẹ́ pé ẹ̀ ń gbọ́ wa lóòrèkóòrè. A dúpẹ́ lórí àwọn tí wọ́n wà lórí lọ́wọ́ àwọn tó wà lórí app tó yẹ pé wọn ò fìgbà kankan fi wá sílẹ̀ rárá. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, ìkànnì QH Radio, ìkànnì tó jẹ́ wípé a kalẹ̀ sílùú Ghana ni, tó dẹ̀ jẹ́ wípé láti Accra to the world ni gẹ́gẹ́ bí slogan wa. Láti Accra yẹn to the world táwa ń ṣe ni wípé gẹ́gẹ́ bó ojú táwa bá fi rí làwa máa fi sọ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara èèyàn o. Àwọn ò sọ wípé a gbé ìdájọ́ tiwa kalẹ̀ pé bó ṣe rí lélẹ̀. Èmi ń sọ gẹ́gẹ́ bẹ́mi ṣe rí, ẹ̀yin náà ẹ sọ gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe rí. Ẹ lè èmi ò gbọ́n o, èmi kò sọ ọ̀rọ̀ tèmi ni o. Tó bá wá jẹ́ wípé nǹkan tí mo sọ ẹ wà láìn pẹ̀lú ẹ̀ tó jẹ́ pé kò tẹ́yín lọ́rùn, ẹ̀yin náà a ti sọ fún yín wípé a ti fààyè lẹ̀, a ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alájì, ìgbà àkọ́kọ́ ni àti ẹ̀ ń gba WhatsApp message tó jẹ́ pé a máa ṣe program normal. Àti ẹ̀ ṣe kí ni. Àmọ́ ẹ tún wá wo bí tó jẹ́ pé àwa náà Ẹ̀hẹ́n, tó jẹ́ pé àwọn èèyàn dẹ̀ ti ń jẹ́ ká máa mọ̀ wípé àwọn ń follow wa, àwọn náà fẹ́ máa dá sí ètò wa.
àti ń eégún ti ń wọnú ẹran. ẹran ti ń Dá sétò. Hello.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé gan. Òun ní àwa ṣe Òun ní àwa náà ṣe ń fi àsìkò yìí la ṣe sọ fún yín wípé anytime tẹ́ bá ti ń gbọ́ wa, anytime tẹ́ bá ti ń gbọ́ wa, ẹ máa try as much as possible.
Ṣé ń gbọ́ alọ́ lórí rédíò ni? ẹ dẹ̀ fẹ́ bá wa dá sí i. Ẹ pé ọyẹ tó pé báwo lẹ ṣe porúkọ yẹn?
Wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. Ah, DJ Babs J àbí kí lè
Àbí Babs DJ Babs J J J.
Orúkọ yẹn náà ni DJ Babs J ni.
Ẹ ṣáà ti jẹ́ kí J ó wà ń bẹ̀ kẹ́ ẹ má yọ bí kúrò.
Kẹ́dẹ̀ tí mọ̀ pé Babs yẹn ó pọn dandan, Babs.
Now, kí lẹ fẹ́ bá wa dá sí lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe wọlé sórí ìlà?
Alájì, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ọpọlọ.
Yes, ma'am.
Ẹ àyè bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà nǹkan ṣe láfíà.
Ayé bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wà o.
Ṣe rí, mo kọ́kọ́ fẹ́ sọ nǹkan kan tó kọ́kọ́ àwọn tó kọ́kọ́ important ti bàbá Mohbad, ti ọ̀rọ̀ body Mohbad, tí wọ́n bá máa gbé lọ sí Èkìtì, kí wọ́n fly body ẹ̀ dé nearest airport tó bá súnmọ́.
Ok, airport kan wà lákùrẹ́, airport kan wà lákùrẹ́.
Ẹ̀hẹ̀n, kí wọ́n fly body ẹ̀ débẹ̀ yẹn, Kí àwọn ọlọ́dẹ tó gbójú dáadáa kí wọ́n wá lọ pàdé wọn, kí wọ́n lead convoy yẹn dé Èkìtì, kí wọ́n lọ sin síbẹ̀. Èkejì, bàbá Mohbad, kí wọ́n initiate process DNA, torí mo kà á ní Instagram pé bàbá Mohbad ó sọ pé òun fẹ́ ṣe DNA ní àwọn fẹ́ lẹ́kọ̀ọ́, àwọn fẹ́ l'Àbújá, àwọn fẹ́ abroad, pé kò dẹ̀ fẹ́ fowó sílẹ̀, pé kò initiate nǹkan kan, bó ṣe pé ká dá owó yẹn á máa dá. Ṣé ẹ rí, mi ò mọ Mohbad rí. Ọmọ mi láti Amẹ́ríkà ni mo ti ń pè. Ọmọ mi obìnrin ló sọ pé, "Mummy, mummy, mummy, Mohbad kú." Mo ní, "Ta ló ń jẹ́ Mohbad? Mi ò mẹ́ni tó ń jẹ́ Mohbad." Ló bá send kíní picture kí ìgbà tí wọ́n fẹ́ sin. Ṣé ẹ rí, láti ìgbà yẹn mi ò mọ bó ṣe ń ṣe mí. Ọ̀sẹ̀ 3 omi ò gbẹ lójú mi títí dìsinsìnyí. Omi ò gbẹ lójú
láì ṣe kànga.
Mi ò mọ ọmọ yìí rí. Ọmọ méjì lọ́lọ́run fún mi, pé bígbà pé ara mi ni Mohbad ti jábọ́, pé mo pé kan lára pé ọmọ mẹ́ta ni mo fi pé kan ló lọ.
Gẹ́gẹ́ bí abiyamọ tòótọ́.
Gẹ́gẹ́ bí abiyamọ. Ṣe rí, mi ò àti jẹun, ó di àti jẹun àti rórun sùn, ó di wàhálà. Tí mo bá ti rántí láàárọ̀ yìí ten play orin tí òun pẹ̀lú Bella tí wọ́n jíjọ ṣe.
Bella Shmurda, Ẹ wà bẹ́ẹ̀ gbà náà.
In fact, mo ń dúró dè yín ni, mo ń dúró dè yín kẹ́ ẹ bọ́ sórí program.
Bí ìgbà tí ẹ lọ, bí ìgbà táwọn kan lọ dènà dèyàn lójú ọ̀nà.
Online police.
Online police náà pé.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí, ṣe lára mi bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Ṣé ẹ rí ìyá Mohbad, ṣé ẹ rí, àwa tí ò ń ṣàwàlà bí Mohbad, àwa rù lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń sanra.
Ká má mi
Ṣé ẹ rí ìgbà táwa bá bẹ̀rẹ̀ sí ní sanra, ìgbà yẹn ló ń ṣẹ̀ṣẹ̀ máa rò títí tiẹ̀. Ṣé ẹ rí gbogbo owó tó gbà tó sọ, ó fẹ́ kí wọ́n tètè sin ọmọ yẹn kó tètè máa gbádùn owó yẹn ní tó ṣe ń wá pé kàn tètè sin ọmọ yẹn. Ṣé ẹ rí, tí wọ́n bá dẹ̀ wá sin ọmọ alájẹ, ẹ̀jọ̀ ẹ má jà kọ́ yìí o.
Ṣé kọlù yín?
Gbogbo bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí gbogbo owó tó gbà, ṣé ẹ rí gbogbo owó tí ìyá Mohbad gbà, ìkorò ló máa jẹ́ fún, òróró lè owó yẹn máa jẹ́ fún. Bó bá fowó yẹn dókòwò, àgbà àná máa wọnú owó yẹn. Bó ṣe máa rí. Ṣé ẹ wá rí títí àdúrà?
Mo rò pé màmá fẹ́ fi èpè díẹ̀ já wọn jẹ, wọ́n wá ní kí n má kọ́ tiẹ̀ o.
Ẹ má jà fún Ṣé ẹ rí ní ti àdúrà, ó ń lọ síwájú, ó ń lọ sẹ́yìn, bí wọ́n ṣe sọ ní pé ó ṣe rojọ́ ní court lánàá.
Ẹ tiẹ̀ já.
Ó ń lọ síwájú, ó ń lọ sẹ́yìn, ó ń lọ sí gbogbo ẹ̀. Kò sòótọ́ tí ẹ̀gbọ́n rẹ̀ dúró fún tóun ò lè dúró fẹ́gbọ́n rẹ̀. Ó fẹ́ fi ó fẹ́ ó fẹ́ ó náà ó fẹ́ gbàwó jáde pé kọ́ ẹ ṣe pò ń ló máa jogún music gba pé kí ni empire ẹ̀gbọ́n rẹ̀. Ṣé ẹ wá rí, tó bá kọ̀ tí ò bá sọ òtítọ́, ṣé ẹ rí gbogbo orin tó bá ń kọ, ariwo ohùn rẹ̀ máa jọ létí aráyé. Ariwo lásán ló máa ní gbogbo orin tó bá kọ ló máa jẹ́ létí aráyé tí ò bá sọ òtítọ́ tó bá wà ńbẹ̀. Ṣé ẹ wá rí Wùmí, ó wò pé kí ni tó fi lè ba. Ṣé ẹ rí, ilé ọkọ làwa náà wà, kò ń ṣe gbogbo ẹ̀, kò ń ṣe pé gbogbo ẹ̀ kò rò sí bí wọ́n ṣe máa ń sọ.
Ọ̀rọ̀ lẹ́gbọ̀n yẹn o.
Bẹ́ẹ̀ni.
Pé káwọn obìnrin kan tó ń fi lè kẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Kí bẹ́ẹ̀ màmá ṣé tẹ̀ sọ ni pé injú ẹ ti wà ní ọkọ, kì í ṣe gbogbo ìgbà nínú yín máa ń dùn.
Ah, ṣé ẹ rí, ọjọ́ kan wà tí ọkọ mi bá mi jà tán nínú ilé, obìnrin wọnú ilé wá bá mi. Ọkọ mi dẹ̀ gbé obìnrin yẹn, wọ́n dẹ̀ dìjọ lọ. Mo dẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ dìjọ lọ. Ìgbà tó padà dé, mo wá rí tí ọwọ́ lé létí ẹ̀ báyìí pé wọ́n gbáyán létí.
Wọ́n ti gbẹ́gbọ̀n létí.
Mo wá súnmọ́.
Àbí ta ni ẹ gbá létí bẹ̀? Ṣé ìyàwó obìnrin tó tẹ̀lé wà báwọn?
Ọkọ mi ó nìkan ló padà wá sílé. Ọkọ mi ni wọ́n Wọ́n ti gba etí, ọwọ́ báyìí, ọwọ́ lé
Wọ́n ti dán bàbá létí. Wọ́n náà rí létí ọkọ kójóbìn mi ni yọ́ lọ́nà mú ọ.
Mo wá súnmọ́, mo wá ní, "Ah, ṣe ta ló gba létí?" Ó wá ní pé àwọn pé òun wa mọ́tò lọ, Sójà kan náà ń wa mọ́tò bọ̀, ó wá sọ pé òun cross, òun ṣe kinní kan. Bí sójà yẹn ṣe bó ṣe criss cross kinní kan ò nìyẹn, ló bá dá òun dúró, bó ṣe sọ, bó ṣe gbá òun létí nìyẹn. Mo wá gbé sínú mọ́tò tara títí tèmi. Mo wá, ó wá ní, mo níbo ni sójà yẹn yà sí? Ó ní pé ó yà síbi ilé ọtí kan. Ìgbà tá a fi mo gbé síbẹ̀ pé sójà yẹn bó ṣe fọ́ ọkọ mi létí, ó máa gbá èmi náà létí. Mo wá gbé débẹ̀, wọ́n ní sójà yẹn ti lọ. Ṣé ẹ rí Wùmí, kò tí ì mọ ohun tó bọ́ sọnù lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ rí tó máa ń mú obìnrin láti protect ọkọ? Ìgbà tí ojú ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní rí, ìgbà yẹn ló wá máa mọ̀ pé nǹkan bọ́ sọnù lọ́wọ́ òun. Ṣóye? Ṣé ẹ rí bàbá Mohbad tó yẹ pé kó ṣe pé kó rẹra ẹ̀ sílẹ̀ pé lẹ́yìn Ọlọ́run pé Mohbad ló ń fẹ́, bàbá tó sọ di ẹni tí ó jẹ́ pé kó lọ́kọ láyé, kó lọ́mọ láyé, tó bá ṣe pọ́ ọmọ ọwọ́ ẹ̀ pé Mohbad ló ní nìyẹn o. Ṣé ẹ rí gbogbo bó ṣe ń wọ́ bàbá yẹn nílẹ̀, àlùbáríkà ọmọ tó gbé dání ló ń wọ́ nílẹ̀ yẹn.
Ẹ wo ibi tí ìyá ti máa ń kó bá ọmọ, ẹ wo ibi tí ìyá ti máa ń kó bá ọmọ.
Torí tó bá mọ̀ pé obìnrin lòun náà bí, pé ọkùnrin lòun bí, ṣe rí gbogbo bó ṣe ń wá bàbá yẹn nílẹ̀, bó ṣe ń fi bàbá yẹn ṣẹlẹ́yà, gbogbo ọmọ ìyàwó ọmọ títí ẹ̀ náà ó wà nínú ìyàwó ọmọ títí ẹ̀ náà máa fi ṣẹlẹ́yà. Ó ní. Ṣe rí àwọn Gistlover tó ń lọ sábà, tó ń lọ ṣe gbogbo ẹ̀, èmi ò mọ bọ́n ṣe ń ṣe social media kìíní bẹ́ẹ̀. Látìgbà tọ́rọ̀ Mohbad ti balẹ̀ tó ti ṣẹlẹ̀, ọkàn mi social media ni mo máa kò sí kí n má wo ọ̀rọ̀ Mohbad lójúmọ́ kan. Mo máa ń dúró dè yín ni. Mo wá ní pé mo máa pè wọlé léni yìí.
Ẹ ti dènà, ẹ ti dènà dè wá.
Pé bóyá mo ti dènà, pé bóyá láti ìgbà tọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀ ní fúnpá mi ti lọ sókè. Bóyá tí n bá tiẹ̀ sọ tinú mi.
Àwọn tó mọ̀, àwọn tó mọ̀, àwọn tó mọ̀ pa àwọn ọmọ yóò mọ̀ ní sinmi o, tí ẹ tó jẹ́ fúnpá ti yẹn lọ sókè.
Bóyá mi ò ní bóyá fúnpá mi á lọ sílẹ̀ tí mo Tinú mi.
bá ti sọ.
Dára yín á lè fúyẹ́.
Ṣé ẹ rí Wùmí? Ṣé ẹ rí Wùmí? Ó sọ títí Gistlover pé ogún ọmọ òun, tó bá ṣe pé kó ló mà ní Mohbad má tún kàn lẹ́nìí, kò mà ní màmá sọ pé bí a pé ogún ọmọ bàbá yẹn nínú òjò, ó tọ́ àwọn ọmọ yẹn, ó kó wọn káàkiri, ọmọ yẹn dẹ̀ wá dé èèyàn, ó wá ń sọ pé ó fẹ́ jèlẹ̀ pé kó ráyè gba ogún ọmọ títí tiẹ̀. Ah, Wùmí, ó rẹ ní bí ẹ o, ó rẹ ní bí ẹ. Tán bá dẹ̀ bíyàn, èèyàn máa ń túnra ẹ̀ bí ni. Tó o bá ronú ọjọ́ kan tí Mohbad dá sí ẹ, o ò ní wò ká pé ó yẹ kí wọ́n họ́nù ẹ, kí bàbá tó o bá forí balẹ̀ fún bàbá yẹn, tó rẹ́rẹ́ ẹ sílẹ̀, bàbá yẹn ló máa họ́nù ẹ pé ẹ à ìwọ ni ìyàwó ẹ. Ohun tí ẹ ń ṣe ìyàwó torí o ò ní certificate, o ò ní wedding certificate. Àwa tá a ní wedding certificate kan, a ṣe gbogbo ohun tó ń ṣe yìí. Tó ẹ ṣe pé a ní wedding certificate, a máa sọ pé ó yẹ ẹ mú wa, a máa tender ìta, máa sọ pé òun lélẹ̀, a ṣe gbogbo ohun tó ń ṣe yìí. Ó wá ń sọ pé ogún ọmọ títí tí ọmọ títí ẹ ní ogún. Irú ní o post pé ibi tí wọ́n ti picture, ibi tí wọ́n ti gbé wọ lé ìyá bàbá, ìyá Mohbad àti bàbá Mohbad lẹ́sẹ̀, tó ti gbé ẹ lẹ́sẹ̀. Ṣé bí wọ́n ṣe gbé ẹ lẹ́sẹ̀ ní ìyá títí àti bàbá àtẹni tó represent bàbá ẹ̀ náà ló gbé Mohbad náà sẹ̀sẹ̀? Kí ló ṣe tó post yẹn? Wọ́n fa ọmọ fún ẹ láàyè ni. Ó dá ọmọ padà fún wọn Bàbá Mohbad, tí bàbá Mohbad bá ká ní pé wọ́n jọkùnrin tó ṣe pé kinní, tí ò bá ṣe pé fẹ́ tí wọ́n ní sí ẹ, ó yẹ kán kọ òkú yẹn sí ẹ lọ́rùn ni, kó wá máa bẹ̀ wọ́n, kó wá máa wẹ́lẹ̀bẹ̀ káàkiri, kó wá máa ṣe pé kinní kan.
lókù. Bẹ́ẹ̀ni.
Wọ́n tún respect ẹ, wọ́n ṣe gbogbo ẹ̀. Ó tún wá ń sọ pé kí àwọn bloggers wèrè kí wọ́n máa wọ́ bàbá yẹn ńlẹ̀. Wùmí, bó ṣe ń wọ́ bàbá yẹn ńlẹ̀, bó o ṣe ṣe tó, o máa gbà jù bẹ́ẹ̀ lọ. Ó máa gbà jù bẹ́ẹ̀ lọ. Ṣóyè ẹ? Ṣé orí tó bá kò sí tí ì bọ́ fún ẹ o, kò tí ì bọ́ tó tí wù mí. Tó o bá lè rẹra ẹ sílẹ̀, tó o bá lè rẹra ẹ sílẹ̀, èmi náà ti ń lọ sí 60. Tó o bá lè rẹra ẹ sílẹ̀, ọkọ mi o, ọkọ mi o, ọkọ mi.
Inú bíi 110 tẹ́ ṣe ń lọ, ọ̀nà sì jìn.
Ọkọ mi ò, ọkọ mi ò lè sọ, ọmọ ò lè sọ pé látọjọ́ tí mo ti wọlé ọkọ pé ìgbò ìgbádùn ní gbogbo ẹ̀, ìgbádùn ní gbogbo ẹ̀, ṣùgbọ́n àforítì nítorí ọmọ òun ni. Ọlọ́run dẹ̀ ṣe àwọn ọmọ wa ṣoríire lọ́jọ́ ìní yìí.
Ọ̀tán. Kókó inú ẹ̀ náà nìyẹn.
Ṣé orí ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, ó ra àlùbáríkà fún ọmọ tó gbé dání, bó ti wulẹ̀ òkèrè mọ́. Máa wo ohun tó máa gbẹ̀yìn ayé ẹ̀. Gbogbo ojú ẹ̀ ni gbogbo èèyàn ti rí. A ní jẹ́ kí ká tún máa seek justice fẹ́lòmíì.
Torí pé tó bá tún lọ sílé ẹlòmíì, ó tún lè yọ ọ̀bẹ, ó tún lè yọ nǹkan kan, torí ọmọ tẹ́nìkan òbí wọn kọ ẹ, ó dẹ̀ tún ra ẹ kọ́, kó o tún àtún lè máa seek justice pẹ̀lú mi.
Ẹ ṣeun yá wa.
So kó o ronú ẹ pìwàdà, kó o ráyè tètè mọ̀, kó o Liam tó gbé dání yẹn kó ráyè sórí rẹ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ṣé Aláàjì, ẹ kú ètò, ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣé, ó dàbọ̀, ẹ ṣé.
Ọ̀rọ̀ ní.
Màmá sọ tinú wọn Ara dẹ̀ fúyẹ́ o.
Màmá sọ. Ara fúyẹ́.
Ẹni pé wọ́n sọ pé látìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, wọ́n ní BP.
Bẹ́ẹ̀ni.
Èwo lẹ máa ń pè ní BP náà?
Ah, ìfúnpá, ìfúnpá ga.
Ṣé lẹ pè ní BP?
Bẹ́ẹ̀ni o.
Wọ́n ní ó lọ sókè.
Ó lọ òkè o.
Wọ́n ní ṣùgbọ́n ìtàn wa rò ní pé tá a bá pè sórí ètò, bóyá tá a bá ti sọ gbogbo èrò ọkàn àwọn jáde, Ara máa fúyẹ́.
ara wọn á fúyẹ́.
Ìyẹn dàbí ọ̀rọ̀ tí màmá sọ o. Ọ̀rọ̀ ńlá dẹ̀ ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ọ̀rọ̀ sunukun, ojú sunukun ni.
Bẹ́ẹ̀ni o.
Ojú ò lè rí sí màmá sọ̀rọ̀ ilẹ̀kùn.
Ẹ ilẹ̀kùn o.
Nígbà tí àáfàá sọ̀rọ̀ tó jókòó ni.
Ẹ bẹ́ẹ̀ni. Ah, ṣe rí ọ̀rọ̀ tí wọ́n sọ, ó dẹ̀ bomi tútù sí mi lọ́kàn.
Ah, ibẹ̀ ti mú mi lẹ́ẹ̀kan.
Ẹ, àmọ́ omi eléyìí bí ìgbà tó gbé ice block dání ni. Àwọn abiyamọ rèé, tó bá ń sọ̀rọ̀ abiyamọ, tó bá ní abiyamọ, Àwọn abiyamọ lélẹ̀.
Abiyamọ rèé.
Ibi tẹ́tẹ̀ tí máa mọ̀ pé abiyamọ lélẹ̀ náà ni wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn ti wà nílé ọkọ ó ti pẹ́. Àwọn ò dẹ̀ lè sọ wípé gbogbo ìgbà táwọn fi wà nílé ọkọ yìí, Ìgbádùn gbogbo ẹ̀, ups and down ó wà ṣáá ni.
ìgbádùn gbogbo ẹ̀.
Àmọ́ àwọn náà wò pé kò sí bó ṣe lè jẹ́, ọmọ àwọn ní priority àwọn.
Káwọn dúró ra àlùbáríkà fún ọmọ.
Káwọn That is it. N tó ń pè ní abiyamọ nìyẹn. Ṣé àwọn ọmọ ọ̀sìn ṣọ́lẹ̀ nírú àwọn sùúrù táwọn ọ̀yà wa ní?
Wọ́n kàn máa, ọ̀pọ̀lọpọ̀ òbí kàn máa ń kó bá ọmọ.
Wọ́n máa ń kó bọ́mọ ní.
Ẹ wọ́n mọ̀ míì tó bá ti fọwọ́ bá nǹkan kan báyìí pẹ́, á dẹ̀ máa bọ́ sí fún un. Ẹ jà ká àwọn òbí. Ẹ sì rọmọ mi, iṣẹ́ méje múrí kan ni. Wàláì tàláì kò ní là.
Kò ní là o.
Màmá ti kó bá.
Wọ́n ti kó bá.
Ẹ̀yin obìnrin tí ẹ ṣì wà lórí bẹ́ẹ̀ tí ìdàgbà púpọ̀, ẹ jẹ́ jọ́ torí Ọlọ́run kẹ́ ẹ help àwọn ọmọ tó ń bọ̀, because èmi ò mọ̀ tá a fẹ́ sọ báyìí.
Torí ọ̀rọ̀ yìí ṣẹ́rí àti ìdèbí tá à ń lọ lóòótọ́ lórí issue yìí, but tó wà nílẹ̀ gan ti ń jẹ́ ká máa mọ̀ wípé ó dìgbà tí ẹni yìí tó jẹ́ Wùmí tó bá fún wa ní limelight tó jẹ́ pé ó máa tanná, tó máa tàn mọ́lẹ̀ sí ń tà ń wá. Òun dẹ̀ kọ̀, ó lóun ò ní sọ̀rọ̀.
Hello.
Ó lóun ò ní sọ ní tá a fẹ́ gbọ́.
Ṣé wà lórí rédíò ni? Ah, àwa wà lórí rédíò báyìí.
Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ wípé ó ń pa àwọn èèyàn lẹ́kún gan, wípé it is very important fún.
Ok, a wà lórí ètò sìn. Ok, nọ́mbà ẹ má wọrí, a wà lórí ètò sìn, a wà lórí ètò báyìí, a wà lórí ètò báyìí. Ẹ má bọ̀rọ̀ tí ń bọ̀, ẹ má bọ̀rọ̀ tí ń bọ̀.
Tó jẹ́ wípé ó ń fún àwọn èèyàn ní concern, ó dẹ̀ ń pa àwọn èèyàn lẹ́kún wípé ṣé obìnrin dẹ̀ ní ìwọ yìí tó lè máa hùwà báyìí, tó lè máa ṣe báyìí? Ṣé òun ra àlùbáríkà fún ọmọ ẹni, àbí òun da ọjọ́ iwájú ọmọ ẹ, òun dàrú? Òun ni ó ń jẹ́ káwọn abiyamọ míì máa bínú wípé ah ah, no matter how, ok, ó jókòó, ó sọ gbogbo alágbà ń pé ọmọ yẹn ọmọ Mohbad ni. I accept. Mi ò rí nǹkan tó máa lose, mi ò rí nǹkan tó máa ná ẹ wípé ah, ṣé nǹkan tó yẹ fẹ́ nìyẹn, ẹ gbà, ẹ lọ ṣe. Àmọ́ àìgbà fún kó jẹ́ kó lọ ṣe nǹkan yẹn, ó ti ń jẹ́ káwọn èèyàn máa sọ yìí pé ìwọ ló wà ń di kínní. Àwọn ẹjọ́ tẹ̀dẹ̀ ń rò lẹ̀, gbogbo ẹ̀ pátápátá ló ń takora wọn, gbogbo ẹ̀ pátápátá ló ń takora wọn lẹ́yọ kọ̀ọ̀kan, torí ọlọ́pọlọ èèyàn, ẹni tó lọ́pọlọ, tọ́pọlọ ẹ̀ pé, tí ò ń ṣe wèrè, tó bá jókòó, Tó wo ẹjọ́ yẹn láti ìbẹ̀rẹ̀.
Wọ́n ní wèrè kọ́ ní òròjọ́, wèrè kọ́ ní ọ̀dà.
Ní ó da débi tí ó dé yìí.
Ó tọ̀fù díẹ̀.
Wọ́n ti rí pé ẹ ń fi nǹkan kan pamọ́ tó dẹ̀ jẹ́ wípé Ọlọ́run ò ní bò yín.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ lẹ́sà, àkúṣe ní sà.
Tó àwa rèé o.
Ẹ̀dẹ̀kú ètò, mo wà lórí rédíò ni mo ní kí n sáré dá sí nǹkan tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Update àná yẹn lágbára gan láti court.
Ó lágbára, ó lágbára, ó lágbára.
Ó lé kínkà.
Mo follow ẹ everything. Ó dàbí ìgbà tó jẹ́ pé ẹ ṣẹ́ẹ̀rí aláàjì, family yẹn wọ́n ní wàhálà. Ìjà tó wà láàrin bàbá Mohbad àti ìyá ẹ̀ ni ló fà tí gbogbo ọ̀rọ̀ yìí tó ṣe ń pẹ́. Ó dẹ̀ wá máa pẹ́ yín rò pé ó tí lè yọrí sí ibi tá à ń fẹ́ ń sìn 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 sìn, because ó dàbí ìgbà tó jẹ́ ọ̀rọ̀ yẹn, gbogbo wọn ò sọ̀rọ̀ tó wọ́n sọ̀rọ̀, wọ́n takora wọn. Ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ ìyá Mohbad ó takò ọ̀rọ̀ ti bàbá Mohbad, ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ó takò ti bàbá, ọ̀rọ̀ ọmọ àdúrà lánàá ó tún takò ti bàbá ẹ̀. So ti tèmi sà, ẹ jẹ́ ká sì ní sùúrù, ká rọra máa tẹ̀lé wọn lọ.
À ń tẹ̀lé wọn náà ni.
Wọ́n fẹ́ da ọ̀rọ̀ yẹn sórí, wọ́n fẹ́ dà sórí Prime Boy. Ṣe rí i pé lánàá ó dá ọ̀rọ̀ ẹ̀, ó dàbí ìgbà tó ń hámà Prime Boy ní ipò ló pa ẹ̀gbọ́n.
Bẹ́ẹ̀ni, n tó sọ nìyẹn, n tó sọ nìyẹn.
So Wọ́n ti fi Naira Marley lẹ́yìn sìn, wọn ò sọ̀rọ̀ pa ẹ̀, wọn ò sọ ti Sam Larry tó ń bulẹ̀ tíyẹn tiẹ̀ wà tó wà record, wọn ò sọ yẹn náà mọ́. Wọn ò dẹ̀ sọ̀rọ̀ nọ́ọ̀sì tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ nọ́ọ̀sì náà ò jáde because àdúrò tiẹ̀ mọ́rọ̀ nọ́ọ̀sì wá.
Anyway, a gbàgbọ́ pé tó bá di December 6 tí Prime Boy náà bá dé, òun náà sọ wìrìwìrì.
Bẹ́ẹ̀ ni.
Because wọ́n ti gbé òkúta lé lórí báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ yẹ kó gáìdà rẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ó yẹ kó wá sọ ó yẹ kó wá sọ tẹnu ẹ̀.
Ó yẹ kó guide
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ọlọ́ọ̀bá olójó ni wọ́n aṣọ mi gbogbo àjùgbà yẹn lọ.
Àmì o.
Mo kàn ní kí yín náà ni o, kí n
Ẹ ṣeun.
Ṣe àdúpẹ́ o.
kí yín kí n nà yín lọ́gbọ̀ọ́.
Àti Kaduna kọ́ lẹ ti ń pè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣeun.
Ismaila láti Kaduna.
Láti Kaduna, ẹ ṣeun.
Mo dúpẹ́ o.
Ẹ ṣeun.
Àdúpẹ́ lọ́wọ́ yín.
Tó DJ Babjé.
Bàbá.
Wọ́n ní ọ̀rọ̀ tó bá ju ẹkún ló ń gbà mí, olúwẹ̀ máa ń fi rẹ́rìn.
Olúwẹ̀ máa fi rẹ́rìn.
Ẹ rẹ̀ lómi tó wá kàn rẹ́rìn hihihihi, wọ́n á rò kí ló ń dun máa yìí nù.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan bẹ tẹ́ pé ó ti ju ẹkún.
Ẹkún lọ.
Ẹni yẹn kàn bú ẹ̀rín.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ case Mohbad fọ́ yẹn lórí.
Ó ń fọyàn lórí gan.
Because tí àwọn ọlọ́pàá bá invite àwọn aráàlú, ẹjọ́ kí lè rí sọ̀rọ̀ ọ̀tọ̀, ẹlòmíì àkọ́kọ́ sí fìlà pé, ah, ṣé kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín?
Ẹni fìlà ẹlòmíì àbọ̀ṣọ lẹ̀.
Because ọ̀rọ̀ yẹn wà glaring, gbogbo ẹ ti show.
Bẹ́ẹ̀ni.
Because ẹ mọ̀.
Ah, ṣẹ́rí.
Ti tèmi ṣáà
Èmi ẹ mọ̀ nǹkan tó tẹ̀ ń dùn èmi ni pé, ẹ mọ̀ nǹkan tó ń dùn mí ni pé nígbà tó mọ̀ wípé o ò jẹ gbì, o ò dẹ̀ fẹ́ kú gbì, kí ló dé tí o ò yọ̀ǹda tó wà lọ́wọ́ ẹ̀ sílẹ̀ pé ok fine, ntí ó ṣẹlẹ̀ lélẹ̀,
Bó ṣe jẹ́ lélẹ̀, kápò jẹ̀bi ni, ẹ dáríjì.
bó ṣe jẹ́ lélẹ̀, Ẹ dáríjì mi.
Ọmọdé ní ṣe wọn kàn gbà ọmọ 24 ní ìdàgbà púpọ̀, ẹ foríjì.
Lóòótọ́ o sọ sẹ́rí lọ́kàn tèmi, èmi ń sọ wípé ìyàwó yìí lè má mọ nǹkan kan lóòótọ́ o, àmọ́ ìwà tó ń wù gan ló ń push àwọn èèyàn jẹ́ kó máa suspect ẹ. Ó lè má mọ nǹkan kan pa ẹ̀, ó lè gbogbo nǹkan tá à ń sọ yìí a ti lè conclude pé bó ṣe jẹ́ lélẹ̀, but ìwà ẹ lásán òun la ṣe sọ pé ìwà matters nínú gbogbo nǹkan o. Tíwà èèyàn téèyàn ò bá níwà, ó máa ní problem o. Ó dàbí ẹni tí ó ja ẹ tí wọ́n sọ pé ó ja ẹ à èèyàn kan ti gbé nǹkan o, wọn ò tí ì sọ nǹkan tí yóò gbé tó ní à èmi kọ́ mo gbẹ́dìyẹ yẹn o, báwo ló ṣe mọ̀ gbẹ́dìyẹ ló ń wá?
Ó ṣe mọ̀pá kúkọ là ń wá, ìwọ kọ́ ló gbá kúkọ wọn ni ẹ yọ fi lórí ẹ̀kẹ́ fi sínú túbú. Wọ́n ní ẹ fi sínú túbú.
So òun ni problem tó wà lẹ́yìn sí pé ok, ó ní pé wọ́n kọ́ o ò mọ kọ́kọ́ ń pa ẹ̀, ìwọ kọ́ ló pa, wọ́n ń parọ́ mọ́ ẹni, wọ́n ṣe gbogbo ẹ̀, yes, àgbàgbọ́.
Wọ́n ní lágbájá ó jẹ́ ẹran jẹ o, èmi ò jẹ ẹran tí ò ní yọ.
Tí ò ní yọ, báwo ló ṣe mọ̀ pé ìròyìn ò ní yọ?
Gẹ́gẹ́ bí àlàyé kan tí ó jáde ní àná, gẹ́gẹ́ bí àlàyé tó jáde lánàá, a gbọ́ wípé.
Hello? Ṣé ẹ̀ ń gbọ́ alọ́wọ́ rédíò ni? Ok.
Ogun State, Nigeria.
Láti
Abẹ́òkúta, Ogun State.
Ẹ̀yin tàbẹ́ òkúta lábẹ́ Olúmọ.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ náà mo fẹ́ bá yín sọ̀rọ̀ ń jẹ́ yẹn tẹ́ ẹ jágbe mọ́ mi pé mò ń pè jù ú.
À ń gbà ẹ̀ pé call yìí fẹ́ gbẹ̀mí mi jọ yẹn ni.
Ó lè gbẹ̀mí yín pé ó lè wọlé, ó lè wọlé ni ẹ̀kan tí máa kọ́kọ́ pè ní mo ṣe subscribe ní.
Ah, ẹ má bínú ìyá wa, ṣé ẹ rí ọjọ́ tẹ́ ẹ pè mí yẹn, kọ́ọ̀ tí mo fi etí gbà, tó bá jẹ́ pé tí èèyàn máa di ni ní ìbá títí wá sórí ètò ìjọ kejì.
Tí nìkan ni mò ń wà sí adá.
Ẹ ṣeun mà, ọ̀ya. Ah, ṣé wọ́n ní ẹ tètè sọ̀rọ̀ torí direct call ẹ pèsè ká má já yín lówó o.
Ẹ bá tuntun aṣáájú ẹ̀dá.
Ọ̀yẹ́, ẹ tètè sọ̀rọ̀ mà.
Ṣé ẹ ní ọ̀rọ̀ tí mo gbọ́ ní àná ní kóòtù wọn?
Bẹ́ẹ̀ni.
Abiyamọ ni gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Àwọn ilé tí mo bá yín sọ̀rọ̀ tí mo tẹ̀ ti lóòtù ọmọ 35 years ní over 5 years. Ó ń dùn mí dé.
Ah, ẹ ní rírú ẹ̀ mọ́, ẹ ní rírú ẹ̀ mọ́.
Mohbad ọmọ ké súlẹ̀ yìí. Ẹ wá wo tí ìyá Mohbad ò lẹ́bi yẹn tó lè pè kó bá sọ̀rọ̀.
Kó bá sòótọ́ ọ̀rọ̀.
Ok, another aspect tún nìyẹn o.
Wọ́n ló ní ìyá o, ó dẹ̀ lẹ́gbọ̀n o, wọ́n dẹ̀ lajúlẹ̀, wọ́n ń wò wọ́n. Ṣé ní bàbá tó àwọn wù aláwo lẹ́wọ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ilá bí láì lẹ́lẹ́ ilẹ̀. Ẹ fi gbogbo ẹgbẹ́ tó ṣèdájọ́ lẹ́fọ̀ọ́ lọ. Àdúrà ń rẹ́rìn ní kóòtù lánàá, ayọ̀ máàsì ni wọ́n á rẹ́rìn. Ẹnì kan ló ń rí òǹkè ni o. Wọ́n bá ìṣòwò bí lálàáfíà láì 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 wá. Ọmọ yìí ti kọrin fún rẹ̀, ní gbogbo àgbáyé ló máa gbọ́.
Ó sọ bẹ́ẹ̀, wàláì, áńgẹ́lì lọ́mọ yẹn.
Àgbáyé lè ní káàkiri. Mi ò ní fèsì gbogbo nǹkan báyìí, máa ń wo fíìmù àtúnwọ̀n. Wàgbá ìtẹ́ bá ń sọ̀rọ̀ yẹn máa ń kí mi. Níbi tí òun àti fẹ́ mo lè máa ní tó wà ní kóòtù yẹn. Ọmọ ọ̀rẹ́ mi ni wàlá gbogbo bá ń jẹ́ tọ́lọ́wọ́ ọlá àmọ́lé ọjọ́ òní, ọlá títóbi kàbá, ọlá amúkà àti màdínà, ọ̀rọ̀ yóò lójútù.
Àmì àṣẹ.
Àmín.
Ètí ìyá tí ìyá ń jáde tó ṣe èrè tó lóun ń kábíyàmá àgbáyé pé Tinubu kí kábíyàmá kò sígbà tó máa sọ̀rọ̀ Mohbad tí mi ní ké. Ẹ jẹ́ kí àwọn ẹbí ìyá Mohbad pé ìyá Mohbad ó fọmọ́lẹ̀, ó lọ òdẹ padà. Ọmọ yìí dẹ̀ fẹ́ kí wọ́n àyẹ̀ ìyá bàbá àti ìyá àwọn kẹ́ ẹ̀ ṣe together. Wọ́n ń bi àdúrà olóhùn àti bàbá wọn sọ̀rọ̀, kí ló lè fà tẹ́lẹ̀ sọ̀rọ̀ bàbá tó bí ẹ sáyé? Ìjọpọ̀ gbẹ́jọ́ kan o, gbogbo case ìjọ ká bá gbọ́ result yẹ, wàláhì ni gbogbo wa máa jọ yẹn.
Ẹ ṣe ìyá wa. Ah, inú mi sì dùn fún tẹ̀sán
Ọlọ́run ó ṣe, yóò jẹ́wọ́ agbára ẹ̀. Yóò fi agbára rẹ̀ hàn.
Agbára Ọlọ́run.
Àmín.
Yóò fi mọ́lẹ̀ ní Kùránì, yóò fi
Àmín.
Àmín.
Yóò wọlá mọ́tàsí mọ̀dúnà, yóò fi hàn. Yóò wọ aláìsínú abiyamọ àgbáyé fẹ́ pé kò sẹ́ni ó fẹ́ fi ojú sunkún ọmú, yóò fi hàn.
Àmín.
Ìyá Mohbad máa kábàámọ̀ lọ́jọ́ alẹ́. Àbúrò tó lóun jẹ́jú obìnrin náà ń kọ́.
Àárín nǹkan kan, àgbóhùn tiẹ̀ náà àti ẹ̀gbóhùn rẹ̀.
Náà là máa pè, kò sí nǹkan tá a lè ṣe, alágbára kò tọ́ lọ́hùn o.
Bẹ́ẹ̀ni.
Ó sì ń wú ẹ̀dá nínú pẹ̀lú àìjọ tí ó bá sọ̀rọ̀ tọ́lọ́run bá fẹ́ jáde sí wa, gbogbo wa la máa náà Ọlọ́run sì máa ṣèyanu lórí ọmọ yẹn.
Àmín.
Àmín.
Mi ò gbórí ẹ̀ rí nígbà tó kú ìlú gbogbo ni. Ọlọ́run ṣe ìyanu. Ẹ̀ ní ṣe lásán.
Àmín o.
Ẹ bá mi kí bí ọ̀bá mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Ẹ ṣé mọ́mì, à ń dá yín lóhùn.
DJ Babs J ni.
Ọlọ́run máa fún ṣe.
Àmín.
Gbogbo bó ṣe ń sọ òun rò ní á.
Àmín o.
Èyí náà làjú yóò wọ láàbí tèmi ń jọ lọ. Yóò wọ láì Mọ̀kámú Ibrahim. Yóò wọ láì sẹ́ńsẹ̀. Gbogbo tá a fẹ́ nídìí Ọlọ́run ṣe.
Àmín. Àmín ìyá wa.
Ìgbà kò sí nǹkan kan lóye fẹ́ ṣojú ká máa gbàdúrà lọ.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó òjò kí ló kàn wọ́n pẹ̀lú tí wọ́n fẹ́ lù.
Àdúrà yín ti tó wa, ẹ bá ti ṣàdúrà ò ti tó.
Bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ọmọ mi máa travel, máa rí máa rí. Mo ní kí n mọ̀ pé nǹkan ló lọ́mọ yìí. Ó ní láàrin ara àwọn ló wà.
Bẹ́ẹ̀.
Kí ló dé tó kọ́ náà?
Tó tí ò yé èèyàn yẹ lọ́n báyìí o, ọ̀rọ̀ ìsúyàn.
No, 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 ó sọ pé kò sáwà ní kedere ní sọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Bìkọ́ tí ò bá nídìí kò lè fi bò.
Bẹ́ẹ̀ni.
Kò sígbà tẹ máa sọ orí bẹ́ẹ̀dì ni mo wọ̀ láì mo ṣèkà sí ìtàn yẹn. Ìbànújẹ́ ló ń jẹ́ fún mi kẹ́ máa sọ pé ọmọ mi ẹ̀ tí ì gbé sí.
Bẹ́ẹ̀ni. Tó ìyá wa, ìyá wa.
Mo ti rìtáyà 40 years ago mo ti rìtáyà after ìbámu, a máa ń kó gbogbo òfin kúrò bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ ti dà láti.
Ìyá wa, ẹ ṣáà dákun, ẹrù jẹ́jẹ́ o, torí afẹ́kẹ́ wà lálàáfíà nígbà tá a bá máa gba justice ní àfẹ́ kíkọ́ ṣe yín.
Àgbàjọ tó kù inshallah.
Afẹ́kọ́ bá yín ní àlàáfíà.
Torí mo ti subscribe fún kinní ní Ghana.
Ẹ ṣeun, ẹ ṣeun ma, ẹ ṣeun yàrá. Ẹni pé ẹni báwo èbó, ẹni báwo èbó wọ́n fọ́ ní ẹ̀yìn ń bẹ lábẹ́òkúta, wa ń bẹ ń Ghana, ẹ̀wọ́n bá a ṣe ń gbọ́ra wa.
Bọ́lá ń ṣe ń sọ lẹ́nu yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọba jídára.
Ẹ ṣeun ma, ẹ ṣeun yá wa.
Ọlọ́run fún wa sí iṣẹ́ àlọ́.
Àmín. Àmín, ẹ ṣeun.
Bàbá, ẹ bá mi kí bàbá mi o.
Wọ́n á gbọ́ o, à ń gbọ́ o.
Bàbá màmá mo ní
Bàbá màmá.
Ẹni akínyìn.
Ọmọ màmá lèmi.
Ẹ ṣe ìyá wa láti Ìyá wa láti Abẹ́òkúta.
Ọmọ màmá lèmi. A dúpẹ́ lọ́wọ́ wọn.
Lábẹ́ Olúmọ.
Àwọn sẹ́rí àwọn
Lórí òkè Olúmọ ibẹ̀ ní ẹgbẹ́
Ibẹ̀ kọ́ ló bí mi sí, Ìjẹ̀bú ló bí mi sí.
Èyí bí Ògùn sí náà gbogbo ẹ̀.
Ẹ Ògùn náà ni.
Ìwà ní àlẹ́ jẹ́ gbà ṣé wá sáré kú ṣe fi asákò studio fún yín ni.
Ẹ kò ní sá fúnra wa náà. Ẹ sẹ́rí àwọn abiyamọ ló pè yìí.
Mọ̀mọ́ sọ̀rọ̀ tó pọ̀ gan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n náà ti lose ọmọ 35. Ọmọ 1 hour pẹ̀lú kíyàn lose.
Kò yẹ kíyàn lose ẹ.
Ọmọ tó bí tí ò tí ju 1 hour lọ. Ìbànújẹ́ ni.
Ìbànújẹ́ ni.
Wẹ́ ṣe rí ikú Mohbad tó ṣẹlẹ̀ yìí, ó tún jẹ́ kí àwa èèyàn tó ń rí bílé ayé tó ṣe rí pé àṣé bí ọ̀rọ̀ ọmọ ṣe máa ń dùn òbí kọ̀ọ̀kan yàtọ̀.
Bẹ́ẹ̀ ni. Ó yàtọ̀.
Òbí mi àti òbí ẹṣẹ́ ẹgbẹ́ lómi wà tẹ́kẹ́ báyìí now, psychiatric hospital ló máa wà.
Ló wà.
Ẹlòmíì ni o.
Lórí pé ó lose ọmọ náà.
Mi ò sọ pé gbogbo èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ṣe ló máa fún lóògùn tí ó lò díẹ̀díẹ̀, wọ́n á ṣe ṣé màmá ti ń gẹ̀ẹ́ta ara wọn á ní bẹ́ẹ̀ ni, but ó yọ lọ.
Bẹ́ẹ̀ ni.
Láfihàn àwọn ọlọ́pàá àti gbogbo àwọn amòfin, ẹ dákun, ẹ lè gba bribe lórí nǹkan mi, ẹ má gba bribe lórí eléyìí o. Ẹ rí pé ẹni mo sọ bẹ́ẹ̀ fún yín o. Ẹ má bọ́rọ̀ yín bọ̀ níjọba sí.
Àwọn abiyamọ rèé sẹtirípò ti dobi àgbàlagbà méjì tó ti bá wa sọ òótọ́ ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe ń sọ lọ lórí ti Wùnmí, lóòótọ́ o ti sọ fún wa, o ò mọ nǹkan kan pa ẹ̀, o ò ṣe gbà wò ṣá, àwa gbà ẹ̀ gbọ́. Àmọ́ fi sórí gbogbo ohun tí wọ́n bá fẹ́ ṣe, jẹ́ kí wọ́n ṣe. Priority tó dẹ̀ wà ńlẹ̀ yóò dẹ̀ ju wípé wọ́n need láti mọ paternity ọmọ yìí. Jẹ́ kó lọ ṣe DNA. Tó bá dẹ̀ mọ̀ pé kò ṣúọ̀ fún ẹ, kúkú jáde kó jẹ́ kí wọ́n mọ̀ pé báyìí káṣá báyìí ká kò dì.
Nǹkan báyìí ló ṣẹlẹ̀ o.
Nǹkan báyìí ló ṣẹlẹ̀.
Kápẹ́ ẹ má bínú sí mi o, bí báyìí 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 ni o, but
Àmọ́ gbogbo ń pé wọ́n drag ẹ̀ lọ sọ́tún, wọ́n drag ẹ̀ lọ sósì, ẹ̀yìn ìjìyà ẹ̀ máa fi pọ̀ sí ni.
Àwa ò dẹ̀ fẹ́ kó jẹ ìyàbọ̀.
Àwọn ò dẹ̀ fẹ́ kó jẹyà torí ọmọ yẹn gan làwa tún wò.
Ẹ wo ẹmu tó fọ́nì, ẹ wo ọmọ kékeré yẹn.
Ẹ tún wò mọ́.
Ọmọ yẹn ò, gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ yìí sí, ọmọ yẹn ò mọ nǹkan tá à ń sọ. Mohbad ló ní o, Mohbad kọ́ ló ní o, ọmọ yẹn ò lẹ́sẹ̀ kankan lórí tó wà lẹ̀.
Kò lẹ́sẹ̀
Bàbá tiẹ̀ ṣe ń gbé ọmọ lọ sí kóòtù tán, gbé pò yìí gbogbo ẹ̀, ọmọ akàn rò pé wọ́n kàn gbé òun gbatẹ́gùn káàkiri.
Òun tiẹ̀ máa rò pé òun lọ sí kinní tiẹ̀ ní children's park.
Nígbà bá yọ ọmọ máa wòye ni táwọn èèyàn bá ń sunkún lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun ọmọ rẹ̀ rìn.
Bóun ṣe lọ Bẹ́ẹ̀ni.
Torí kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwa náà ti fi ìgbà kan wà bí ọmọ yẹn rí. Àkèrè rí. Wùmí ti kéré rí, ìyá rẹ̀ ti fún lọ́mú rí. The same of mọ́tò fún òun náà tó ti ń fọmọ lọ́mú sìn.
Ó ti ń fọmọ lọ́mú.
So bóyá Mohbad ló wà lọ́mú, bóyá Mohbad kò dẹ̀rù tọ́jú ọ̀la ọmọ yẹn. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, kò sí tí ò ṣẹlẹ̀ rí láyé. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa ń kóra wọn sínú wàhálà.
Wàhálà.
Tó bá jẹ́ pé Mohbad kọ́ ló lọ́mọ yìí, ṣé ẹ mọ̀ pé ẹnìkan kan ò ní béèrè DNA lọ́wọ́ ẹ̀ mọ́?
Wàhálà yìí. Ṣé ẹ ibi tẹ́ sọ̀rọ̀ Alhaji, ibi tẹ́ sọ̀rọ̀ tẹ́ ti parọ́, ẹ wá imagine pé bó ṣe ní ìfẹ́ wà láàrin òun àti bàbá Mohbad láti ilẹ̀, pé ó ṣàṣemáṣe, ó ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ tí wá rí bó ṣe rí yìí, kò wá disrespect bàbá Mohbad bí mọ́mí wa ṣe sọ yìí, tó ìṣàlàyé yìí, tó ń wọ́ bàbá yẹn lẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń bú bàbá yẹn, tó ń ṣe gbá, tó ń ṣàwọ̀ yẹn, pé ó wá pe bàbá sẹ́gbẹ̀ẹ́ pé, "Bàbá, daddy, mi ò ní fẹ́ k'anybody kó gbọ́rọ̀ yìí báyìí, káṣá báyìí káwòdì lórí ọmọ yìí, báyìí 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 ni."
Ọ̀rọ̀ yẹn máa die down.
Ṣé mọ̀ wípé bàbá yìí lè fi maturity gbé wípé kò sí ọmọ fóun mọ́?
Sórí rédíò lẹ́wà.
Bẹ́ẹ̀ ni o, Aláàjì, ẹ káàsán.
Ẹ ṣe ìyá wa, ẹ bá wa dá sí mọ́.
Well, Àárọ̀ la wà lọ́dọ̀ wa.
Ẹ bá wa dá sí mọ́. Àwa ń bẹ lọ́wọ́ ọ̀rọ̀lẹ́.
Ẹ káàárọ̀.
A ṣe mú ògì tán láìpẹ́ lọ́wọ́ ọ̀sán, ọwọ́ ọ̀sán mọ́rọ̀lẹ́ bí ni.
Allah Akbar. Yeah, US ni mo ti ń pè.
Ẹ ṣe ìyá wa.
Àwọn tí wàá nìyẹn.
Yeah, Chicago to be precise.
Ah, ilé wa gangan.
Family house yẹn.
Family.
Ẹ bọ́ dàdí jẹ́ bàbá.
Ọ̀gá, Yeah, ṣe rí ètò tẹ́ ń ṣe, ètò tó mọ́gbọ́n dání ni o, tó jẹ́ pé ó yẹ kí gbogbo abiyamọ, especially mothers, tó yẹ ká máa gbọ́, ká máa wò.
Ẹ ṣeun ma.
Because ẹkún ìyá Mohbad kò tí ì tó rárá rárá àtọ̀, àsìkò ẹkún ẹ̀ kò tí ì dé, because nǹkan tó ń rí tó ń jẹ́ ń sìn tó fi pé bóyá òun rí nǹkan, by the time tí nǹkan yẹn bá tán, gbà yẹn ló máa mọ̀ pé ìyà àṣẹ bẹ̀rẹ̀ sí ní jẹ òun ni. Kò yẹ yín, because as at this moment, ó mọ̀ ikú tó pọ̀ ọmọ yẹn, kò tó ń bá wọn fọwọ́ bò ó. Ó dẹ̀ ti kọ́ àdúrà náà. Tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, ọmọ yẹn ò ní máa lọ wí wérewère tó ń wí nínú ní ibẹ̀ yẹn pé òun mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sẹ́gbọ̀n òun, ọwọ́ Prime Boy ló ti wá.
ọ̀rẹ́ rẹ̀ ìyẹn Prime Boy.
Yà pé Prime Boy ló ṣekú pa ẹ̀gbọ́n òun. Ó ti gbàgbé pé tí ọba ayé ò bá rí òun, títọ̀ òun ó ń wo òun pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ. But again, I will say it pé bóyá wọn ò ní conscience ní nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí, because ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó ti ń jẹ tó ti ń mu nìyẹn, ìyẹn ló ń dáṣọ sí lọ́rùn. Even though tí wọn náà bá fẹ́ gbégbá eré ṣíṣe láti máa kọrin bíi Mohbad, ìyẹn ò míì pé bóyá kó wá fi ọ̀bẹ ẹ̀yìn jẹ níṣu nígbà tó ti kú tán. So a máa rọ woman yẹn, ìyẹn ìyá Mohbad, tó bá fẹ́ jẹ́ kí ìgbésí ayé òun kó dáa, because ọmọ yẹn sin Ọlọ́run lára ẹ̀ ni o. Bí ò bá sin Ọlọ́run lára ìyá ẹ̀, wà láìbí láìlẹ̀ àti kò ní padà lọ mú ìyá yẹn níbi tó wà. Ìyá yẹn tún wá parọ́ ìgé nǹkan kan tóun fẹ́ ń gbà yẹn, ó ti kú. Ṣe rí pé ọmọ yẹn ní ó kàn wò pé No.
Ṣẹ́ni yẹn òkú ni?
Kò kú o. The man did not die. Ó kàn fi yẹn mú ara ẹ̀ wọlé sí Mohbad lára ni.
Anyway, justice for Mohbad tá à ń fẹ́ nìyẹn.
So Yẹ gbogbo nǹkan téèyàn bá ń ṣe, kéèyàn máa rántí Ọlọ́run, kó máa rántí jọ́ kan tó máa kú òun kú, torí bí tọ́mọ yẹn lọ, kò sẹ́ni tí ò ní lọ bẹ̀.
Kò sẹ́ni tí ò ní lọ.
Kò sẹ́ni tí ò ní lọ bẹ̀ yẹn. Ọjọ́ kan, ọjọ́ kan tó máa kú yàn kú pé èmi nìkan ní láàárín ẹsẹ̀ bàtà 6, kò síbi tó fẹ́ yí ẹ̀gbẹ́ sí, kò síbi tó fẹ́ rúnra A máa wò pé gbogbo, yes, a máa wò pé gbogbo nǹkan tóun ti ṣe nígbà yẹn lọ́hùn bọ̀, kò ṣeé padà sẹ́yìn láti wá correct mọ́.
Kò sí ibi tó fẹ́ rúnra sí.
Ó ti tán, ó ti tán nìyẹn. Ọlọ́run kó jọ kó jẹ́ ká rí justice yẹn gbà.
A máa rí gbà lágbára Ọlọ́run.
Every time, honestly, ṣe nínú ilé mi, ọkọ mi gan ti yọ, ó ti yọ̀ǹda mi pẹ̀lú Mohbad.
Ah, wọ́n tiẹ̀ ṣe Nígbà tá a bá gba justice, wọ́n padà tún forí jì.
Tí bá lọ síbi iṣẹ́. Tí bá ti lọ Ah, tí n bá ti ń lọ, tí mo bá ti ń bọ̀, tí n bá ti kúrò ń lé, program yìí ni màá gbọ́dọ̀, because most of the time mi kì í lè ń wà lórí online direct pẹ̀lú, I mean, lórí program pẹ̀lú direct pẹ̀lú yín báyìí, torí tí n bá ti dé night mo máa ń ṣe, máa fẹ́ sùn. Tí n bá dẹ̀ ti jí báyìí, tí mo bá ti ń lọ ilé ìtẹ́tí record ni mo máa ń gbọ́ lọ.
Ẹ tún ra máa gbọ́ yẹn.
I'm so lucky láti pè wọlé, yes, láti pè wọlé léde pé mo fẹ́ wà torí mo already download.
Ẹ ti dènà ẹ ti dènà dè ẹ ti dènà dè wá.
Online
Bẹ́ẹ̀ ni, àwa tá a dènà dè yín lórí
Online police.
Ẹ pọ̀ lẹ́nìí, ẹ ṣe ìyá wa.
Yeah.
Ẹ
Ẹ ṣe gan.
Ọlọ́run kó jọ kó jẹ́ ká rí gbà.
ṣé gan.
Àmín.
So mo ti gbọ́ ibi kíní ibi tẹ́sọ́pá máa fi account sí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Lágbára Ọlọ́run.
Any moment from now, àwọn delegate wa máa gúnlẹ̀ sí ibẹ̀ any moment from now.
A máa ṣọwọ́ sí yes. Inshallah.
Ẹ ṣeun.
Yes, so a máa rí nǹkan, a máa sọwọ́ sí yín lágbára Ọlọ́run.
Ẹ ṣeun. Yes, ma'am. Ẹ ṣé ma.
Ọlọ́run á jẹ́ ká rí gbà o.
Àmín ma.
Ọlọ́run á jẹ́ ká rí gbà.
Àmín.
Okay.
Ẹ ṣeun. Ah, ibi tí màmá yìí sọ̀rọ̀ ni mo tiẹ̀ tó fi máa tó fi appreciate àwọn tó ti bá wa dá sọ̀rọ̀ bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni.
I really appreciate yín gan. Ètò dùn mọ́ mímú jù ni pé ẹni pa sọ̀rọ̀ kan, a ní gbogbo èèyàn tó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ wa. Wọ́n ní tó bá nífẹ̀ẹ́ mi, o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ajá tí mò ń fa káàkiri.
Bẹ́ẹ̀ni o.
Èèyàn tó bá nífẹ̀ẹ́ wa, àgàgà àwọn tó bá sọ pé, ah, àwọn dẹ̀ like bó ṣe máa ń ṣètò ní QH Radio yẹn, àní ẹ bá wa transfer ìfẹ́ yẹn for now sọ́dọ̀ bàbá Mohbad.
Mohbad, bẹ́ẹ̀ni.
Whatever tá a bá ní, ẹ jẹ́ á donate. Tá a bá ti donate, at least wọ́n á rí i pé, ah, so àwa náà rántí àwọn. Bíbélì àwọn Kìrìsìtẹ́nì ló sọ̀rọ̀ pé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, Ó náà lẹ́ni kejì.
Tí wọ́n bá nípa. òun náà lẹ́ni kejì ẹ̀.
Ẹ̀yin tẹ́ ti dá sí sófà, àdúpẹ́ lọ yín tó. Kí lẹ fẹ́ fi kọ́ dé gbogbo ọ̀rọ̀ yẹn lẹ̀?
Ẹ̀yìn, gẹ́gẹ́ bí
Kíkọ́ mi kíkọ́ mi tó sọ sáré kí ó tó mú àmọ́ nìkan.
Nǹkan tí mo tiẹ̀ ń try láti sọ ni pé ṣẹ́rí ká ní pé ó ti jáde, ká tẹ̀ sọ pé bóyá Mohbad kọ́ ló lọ mọ́, Pé bóyá kò disrespect bàbá Mohbad, tó dẹ̀ jẹ́ wípé ó ń ṣe normal, ó wá pé bàbá sẹ́gbẹ́ kan pé, "Bàbá, ẹ máa bò mí láṣìírí ni o, báyìí kásá báyìí káwòdì, báyìí kásá báyìí káwòdì." Bàbá náà lè jókòó kọ́ wá wò pé, ah, Èmi náà bírú ẹ, ọmọ kan ló ti lọ yìí.
èmi náà bírú ẹ̀. Mi ì tún gbọ́dọ̀ pàdánù ẹ̀.
Mi tún gbọ́dọ̀ pàdánù.
Ó dàbí ọ̀rọ̀ tí ìyá Prime Boy sọ pé kán ṣàánú òun lórí Prime Boy yìí o, pé òun ti pàdánù Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Òun ní bó bí etí ẹ̀sùn òun bí Mohbad, ó ní bí ọmọ náà ni. Bóun ṣe pàdánù Mohbad, òun ò tún fẹ́ pàdánù òun.
That is it. Ẹ wá imagine pé ṣé bàbá Mohbad ò ní fàgbàgbé pé kọ́fẹ́gun òtòlótó, àmọ́ ó ti dàbí ìgbà tó yẹ pé ó láwọn kan tó gbójúlé, àwọn kan tẹ̀ ń kí láyà Kò sí wàhálà, ibi táwọn àwa náà ready.
pé ẹjẹ́ àjọ máa fà á lọ. Ní táwọn fẹ́ sọ ni pé ayé kéré gan.
Bẹ́ẹ̀ ni.
Ayé kéré gan.
Kọ́ gbàgbé pé a máa sọ pé ayé gbẹ̀ngbẹ̀, ayé kéré gan.
Ayé kéré gan because Bó bíntín.
Ayé bíntín.
Bàbá kan ní tóun bí the more bí property òun bá ṣe ń pọ̀, bàbá yẹn ní ìlàyà òun máa já pé ah, ọ̀gá o, property ń pọ̀, ọjọ́ ikú òun dẹ̀
Odò dẹ̀ súnmọ́.
Ìyẹn ti tó ní wàásì fún gbogbo wa. Ẹ wo ilé tá a bá kọ́, kò sí bó ṣe rí pípẹ́ tó, ó máa di old style.
Bẹ́ẹ̀ ni.
Kò sí bí mọ́tò tá a bá ń lò torí gangan tó, á padà di old car.
Bẹ́ẹ̀ ni.
Peugeot àti 504, Peugeot 504 àti 505 àtàwọn bíntùsì Àwọn dàbà, ṣé ẹ ń bá gun mọ́tò yẹn, ṣé ẹ ti mọ̀ pé ìyá ń jẹ́?
Five. láyé ìgbà yẹn. Alhaji, mo gbé nǹkan kan sórí status mi ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Wọ́n gbé oúnjẹ ìyá sẹ̀mó àti ọbẹ̀ ẹ̀gúsí.
Pẹ̀lú ẹran àti tó ṣe dáadáa.
Tó dọ́tọ̀, wọ́n gbé sẹ́gbẹ̀ kan, wọ́n á gbé pijó ayé àtijọ́ yẹn, wọ́n gbé sẹ́gbẹ̀, wọ́n á gbé picture yẹn, wọ́n gbé súnmọ́ra wọn.
Pé kẹ́ ẹ mú kan.
Wọ́n wá kọ ₦5,000 ní pijó yẹn láyé ìgbà ẹ̀. Oúnjẹ ẹ̀sìn, wọ́n tún kọ ₦5,000 náà sí.
Mú kan.
₦5,000 tí wọ́n fi ń jẹ sẹ̀mó àti ẹ̀gúsí àtẹran tó dọ́tọ̀ láyé ìsìn, pijó lọ́ fi rà láyé ìgbà yẹn.
Wọ́n fi ra Pijó kan náà, ẹ bá wá ń gúrú pijó yẹn àbí bíntù sísìn, ṣe pé tí ò bá ṣe sọ fún yàn àti mọ̀ pé yà ń jẹ́.
Ah, ah. Ah, bẹ́ẹ̀ ni.
Níta fẹ́ fàyọ̀ bẹ̀rẹ̀ ni pé dáadáa tá a bá ṣe síra wa nìkan ló máa pẹ́ pẹ́pẹ́. Ẹ̀já gbìyànjú ká ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀já máa lọlé.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè.
Ṣe rí kan, ṣe kí mo sọ fún yín?
Ní gbogbo ìgbà tá a bá ti ń dúpẹ́ báyìí.
Ṣe kí mo sọ fún yín? Mo sọ fún yín.
Online police.
Ṣọ ẹ̀ ń gbọ́ aláwọ̀ rédíò àbí?
Yes, mo ń gbọ́ yín lórí rédíò lọ.
Àwọn ọlọ́pàá pólísì rédíò ti mú wa mọ́lẹ̀ àdẹ̀ tí ń dágbére. Ẹ bá wa dá sí sà.
Ok, salaam alaikum, Alhaji.
Wa alaikum salam.
DJ Babs J. Ẹ kú iṣẹ́ o, ẹ kú ètò.
Àwa nù. Ẹ ṣé o.
Yes, sir.
Àwa nìyẹn sà.
À á ṣàṣeyọrí lórí case yìí o.
Àmín sà.
À á ṣàṣeyọrí.
Lágbára Ọlọ́run. Gbogbo ṣe ń jẹ tọ́lọ́run.
Mo ti send some couple of voice notes yín tẹ́lẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú.
Equally, no, I quite understand that it's a lot of people don't try láti dá sí ètò. That's why I downloaded this Lánàá.
Ẹ ṣeun. Radio app.
So the radio app, so that màá lè máa gbọ́ yín live.
Ẹ ṣeun, sir.
And I'm very glad that it's working. Ṣé rí nínú àwọn nǹkan tí mo ti send sí yín tẹ́lẹ̀, immediately after that Wunmi interview yẹn, and you were talking about pé ká dúró de ọmọ àdúrà yẹn, mo ti send ẹ̀ sínú kinní yín tẹ́lẹ̀ pé I am not, I as a person, I'm not expecting Àdúrà to say anything useful. Mo ti expect it from time because why? Ọmọ yẹn, ẹ ti rí ibi tó lean sí. At the end of the day, the boy was saying that okay, Wunmi àti Mohbad, wọ́n ti ní some couple of issues tẹ́lẹ̀.
Wọ́n á sọ fún ẹ.
Ìgbà tí wọ́n tún now ó ní issue pẹ̀lú Prime Time, àbí kí ló ń porúkọ wọn Níbi tó ti ṣe kiri Prime Boy.
Prime Boy.
Now Prime Boy ò tẹ̀lé wọn lọlé. Ìgbà tí wọ́n délé padà, now ìgbà tí wọ́n délé padà, Mohbad was okay, the guy was fine. Even ọmọ àdúrà yẹn ń sọ pé ẹ̀gbọ́n òun wà okay.
Ah, mo jẹ́ ìyá wa ńbẹ̀.
Now Now ìgbà tí wọ́n tún délé, wọ́n tún padà ní issue pẹ̀lú ìyàwó ẹ̀ lórí ìgbà tó wá béèrè lọ́wọ́ ẹ̀.
Àti fẹ́ parí.
At the end of the day, ó wá ní pé Prime Boy ni òun suspect is. Ṣe é pé kínní yẹn ò make sense?
Kò tá lè rárá.
But oh, no, kò make sense rárá. But at the end of the day, màá tún máa join some subsequent program.
Ẹ ṣeun sir.
At the end of the day, ṣe é kínní yìí, Allah fún wa ṣe àárí àárí ìdájọ́ òdodo.
Àmín. Àmín sir.
Àárí ìdájọ́ òdodo.
Àmín sir.
Lágbára Ọlọ́run.
Tó dájọ́ náà ló lè fún wa, kò ń ṣọlọ́pàá.
Àmín.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run.
Ọba tó dá wa Láàárín ká dijú tá á fún wa ní ìdájọ́.
á fún wa. Àmín.
Mi ò fẹ́ disturb yín.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan sir.
Yín later.
Yes sir.
Yes sir.
Ẹ mo like courage tí brother wa yẹn fún wa.
Bẹ́ẹ̀ni.
Mo like courage.
Ọlọ́pàá kọ́ ló máa fún wa lóòótọ́.
Wọ́n ní ọba tó ní wá ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn, ẹ̀yin ẹja tó ń lọ sinmi díẹ̀, torí gbogbo ọ̀rọ̀ yẹn mo máa ń sọ fún yín, ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, ó ní nǹkan tẹ̀ ń ṣe lọ́wọ́. Ọjọ́ kan lẹ́nìkan ní à èmi ò ṣe nǹkan kan, mo ní kílẹ̀ wá ń ṣe, wọ́n láwọn ń sùn, mo ní nǹkan kan, nǹkan kan
Nǹkan kan náà lè ń ṣe because ọkàn yín máa wà ń di rédíò pé wọ́n tún ti ń sọ̀rọ̀ ẹ̀ tají.
Eléyìí tá a gbọ́ yìí, ẹ jẹ́ ká taari ẹ̀ sọ́dọ̀ àwọn tó wà lórí YouTube kí gbogbo ẹ̀ ṣarajọ. Lẹ́yìn wákàtí 2 àbí wákàtí 1.5, a tún padà bọ̀ pẹ̀lú topic tuntun. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Orúkọ mi ni DJ Bada, sorry.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè, adúpẹ́ pátápátá lọ́wọ́ gbogbo yín pátápátá. Kí àwọn online to police kan tó tún ká mọ́ bíbá yìí. Orúkọ mi ò fìgbà kan yí padà, Balógun Abájídé lórúkọ mi títí dìgbà kan náà. For now, a fẹ́ lọ sẹ́nu dédé síbí ni.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olùfẹ́ wa tẹ́ ń tẹ̀lé wa. Quadri Hamzat òun náà ló kọ mi. Á tún pàdé lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀ náà ó tún súnmọ́ tán, a tún máa tún pàdé sí. Ẹ ṣeun, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.